Alhaji Alabi Pasuma, let me tell you something. Any day tó bá wá fẹ́ bẹ́ẹ̀ yẹn, má jò dọ̀bálẹ̀ fún yín, ẹ má jò fọwọ́ kàn yín o. Ẹ tó bá mọ̀ Alhaji, ẹ máa sun record o. Ẹ má jẹ́ kó dọ̀bálẹ̀ fún yín, ẹ má jẹ́ kó fọwọ́ kàn yín o. Alhaji Alabi Pasuma, ọjọ́ tí Taye Corruption máa bẹ̀yìn, ẹ má yẹ kó dọ̀bálẹ̀ fún yín, ẹ má yẹ kó fọwọ́ kàn yín o. Tẹ̀sí gbọ́, mi ò ní level ká tún lajúlẹ̀ kẹ́ni ẹlẹ́ni kẹ́ni ẹlẹ́ni kú dànù àbí ẹ ń ṣí èrè wà nílò àwọn yẹn nínú ẹbí ẹ, wà ní kẹ́nìkan jẹ wọ́n máa yé kó fi wọ́n lo gbàràdà kó tẹ̀ wọ́n gòkè. Ẹ má jẹ́ kó dọ̀bálẹ̀ fún yín o. Ẹ má jẹ́ kó dọ̀bálẹ̀ fún yín o. Mímọ̀ nǹkan tí mi ń sọ o. Olórí burúkú Wálé, Wálé, Wálé Adéọba, Wálé Adé ẹrú iná ẹrú ayé yìí, wọ́n jọ mọ òun náà mọ díẹ̀ náà àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí o. Àwọn tó bá súnmọ́ Táyé Corruption dáadáa, wọ́n máa sọ pé tí bọ̀bọ̀ yìí sọ, ọ̀rọ̀ ló ń sọ. Àlàlájì, irọ́ ni mò ń pa? Alájì Àlàbí Pasuma, ẹ àṣẹ pé irọ́ ni mò ń pa? Ẹ pa àfáà yín, ẹ pè pásítọ̀ yín, ẹ pa àwọn oníṣẹ̀ṣe yín, ẹ lọ́mọ kan sọ̀rọ̀ báyìí, ẹni kan pray sí, ṣé tòótọ́ ni àbírọ́ ni? Ìgbà tó ń lálàá sí yín tó ní ọ̀tá yín fẹ́ kú kíní kan kíní kan. I know wetin I talk there, but tá bá tún ti béèrè yẹn náà, màá tún bá yín mú débẹ̀. Yín tó ń ṣe, mi ò bọ orúkọ ẹ jẹ́. Yín tó ń ṣe, irú èèyàn tó jẹ́, àwọn èèyàn mọ̀ pé irú èèyàn tó jẹ́. But all these people, they continue deceive you. They let you see what you are doing as if what you are doing is good. That is why tó fi data báyìí káná sọ fún ẹnu ilé ọ̀rẹ́ òní data wàá ti change.
Àwùjọ sangàbà ajagunlẹ́gbẹ̀ orúkọ tó ń jẹ́ àwùjọ tagẹ́rẹ́ yìí kàkà fún pẹ̀pẹ̀dì ọmọ olójì dé ọ̀gọ́gọ́ ọmọ Oòduà. Lórí ọ̀rọ̀ tó ń lọ láàrin Taye Currency tí wọ́n pè ní Àpẹ́sìn àti àgbà sọ̀rọ̀ pèdè iléeṣẹ́ rédíò àtẹlẹsàn kan tí wọ́n pè ní Àgbàlẹ̀tù tẹlifíṣàn. Mo sọ̀rọ̀ kan ní àná àbí ìjẹta. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń jẹ́ pẹ́pẹ́ra ní fans Taye Currency, ẹ má bínú, tẹ́ bá jẹ́ onílàákàyè, tẹ́ jẹ́ olóyè gidi nínú wọn, tẹ́ jẹ́ èèyàn tẹ́ pé Ọlọ́run fún ní ìmọ̀ àti òye láti gbé àgbékalẹ̀ kó gbọ́dọ̀ ìgbésí kò ká ẹ ṣe àṣàrò lé lórí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lẹ́yìn nípa ní fans Taye Currency, lọ́pọ̀ àwọn ọmọ ìjẹ̀ka ló pọ̀ jù nínú àwọn ọmọ àta àtọkùn àtobìnrin wọn, àwọn tó pé wọn mọ ìtumọ̀ nǹkan tí wọ́n pè ní ìràwọ̀. Wọ́n bá mọ ìtumọ̀ nǹkan tí wọ́n pè ní ìràwọ̀ ni, wọ́n á máa kẹ́ bẹ́ẹ̀ ní kẹ́yìn bẹ́ẹ̀ bá fi já tó fọ́ bá parí bí ògo Taye Currency bá fi lè balẹ̀. Pasuma Àlàbí sọ̀rọ̀ kan, ó bẹ́ẹ̀ bá dijú ní ìṣẹ́jú kan, ó ní mílíọ̀nù àwọn ìràwọ̀ ti lọ lára ẹ̀. Olóòrùn ṣe máa ń mú àwọn gbogbo. Mo gbóṣùbà ńlá fún Wàsíù Àlàbí Pasuma. Ah ah, èmi ò ṣe fans o, mi láìkùnrin Pasuma, ṣùgbọ́n mo pé bídà ní tó pé ó kó èèyàn mára. Mo dẹ̀ kan ṣáà sí Saheed Òṣùpá, fans ẹ̀ lèmi tó mo nífẹ̀ẹ́ sí orin ẹ̀ dáadáa, orin àbáláyé ọjọ́ iwájú ni, èèyàn làwọn yìí. Àwọn fans wọn yẹ̀ jẹ́ pé ó ní làákàyè. Ẹ wà tí ẹnìkan tí wòlíì kan sọ nípa ọ̀rọ̀ Pasuma pé kó gbàdúrà ọmọ yá àwọn fans kan dìde, wọ́n ṣe pé wọ́n bú wòlíì yìí, ìgbésẹ̀ ni wọ́n gbé tó pé àmọ́ tó lè ṣẹlẹ̀. Saheed Òṣùpá, mo ti kí wọn pé wọn kó ìyànjú. Bákan náà mo wá fi eléyìí mo fi kí K1 the Ultimate. Ó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àtúmọ̀tẹ́ ń kó sẹ́yìn, ẹ gbọ́dọ̀ múra o, àti bí òpó àfẹ́ tó pé gbọ́dọ̀ ló fi gbọ́dọ̀ fọwọ́ nìyẹn. Èyí tó dá ń bẹnu wọn, tí ò dá ń bẹnu wọn, òní ń bẹnu wọn, tó pé ó níwà eré ń bẹnu wọn, ẹ gbọ́dọ̀ fọgbọ́n gbé ọ̀nà bá yín gbé. Ẹ jẹ́ àwọn sọ́dọ̀ Taye Currency, Alhaji Taye Currency Àpèsìn. Ẹ̀yìn náà tó bá sọ̀rọ̀ ọgbẹ́ni kan sọ pé òun bá ń sọ pé òun dáhùn sọ pé ọ̀pọ̀lọpọ̀ wá sọ́dọ̀ òun ní sí pé kò yọjú bẹ́ẹ̀ bá lè yọjú sí Àgbàlẹ̀tù. Arákùnrin kan ti sọ̀rọ̀ tó lọ́gbọ́n nú, ó ní ẹ lè ṣe ìrìn àjò mọ́kò tó lè ṣe ṣe ìrìn àjò gbà, ẹ lè lọ sí iléeṣẹ́ rédíò míì kẹ́ lọ gba interview níbẹ̀, kí wọ́n gbé ọ̀rọ̀ wọn kẹ́dẹ̀ wẹ̀rẹ̀ yín mọ́. Ẹnì kíní ó sọ, ẹnì kejì sọ, ẹnì kẹta sọ, ẹnì kẹrin sọ, wọ́n dákọ̀ àbí mẹ́ta tó ṣì ń bọ̀.
Jẹ́jẹ́ ló ń léṣẹ́ dá léṣẹ́ sí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa ṣe sọ̀rọ̀ tí àwọn ìlọba èmi ti lọ bá o lórí ètò. Ẹni báwù tó bá pè, ó ti pè Sunny Adé, ó ti pè Ebenezer Obey. Ìwọ tó pa ní Taye Currency, o tí ì tó nu bàtà Sunny Adé o, bó ti kó lówó tó, kò jẹ́ àbá ọ̀nẹ́rẹ́bù tó, gbogbo ìràwọ̀ tó sì ní kò tí kọjá Ìbàdàn nìkan. Wàláì, má bínú, gbogbo àwọn tó ń pariwo tó mo gbogbo pé Ìbàdàn nìkan ni. Gbogbo ọtí ìdè ìpínlẹ̀ Èkìtì, kò tí ì dé ìpínlẹ̀ Oǹdó, kò dé Kwara, kódà kò dé Ògùn State tán. Gbogbo ògbó tó ní gan kò tí ì pín Ọ̀yọ́ tán. Ẹnu Ìbàdàn ti ní fans tó pọ̀ jù. Àwọn fans kan máa ń sílẹ̀ bá tiẹ̀ jẹ́. Bí àwọn tó ń kọ́ ẹ̀ bá fẹ̀sùn kàn ẹ̀, wọ́n náà yí padà. Wọ́n bá pè ní ábì fún rárá kó pa ìfún ẹ̀. Wọ́n ní ìwà ò dáa, wọ́n lé èèyàn ń ṣépè, oníkò ní dáa fẹ́ tó lóun ṣépè, wọ́n ní ò dáa. Gbogbo àwọn fans tó wà wà tí ò dáa sí. Wọ́n sórí ètò ló fọ́nrán sọ pé o ò good, o ò dáa. Tó bá dáa ní ká lè sọ fún pé àkẹ́kọ̀ọ́ òkú níbi ìgbéyàwó. Nígbà tó ń bá kọrin wèrè àfihàn níbi tá fi ń jẹ, tá ti ń jẹ ìyá ọba, tá ti ń jọba ìlú, ọba ìlú ńlá tó jẹ́ wèrè àfihàn ló kọ. Ọ̀pọ̀ òní àwọn tó pọ̀ máa bẹ dáàmà dáadáa ni wọ́n kó kọ́jọ́ kó fi ẹṣẹ́ àríkọ́gbọ́n pa àwọn kan nípa gbúdọ̀ ṣe. Ó sì kú díẹ̀ káàtó. Ó lè má kọ́ṣẹ́ lọ́wọ́ tó pọ̀ pè ní ọ̀gá o, ó lè má kọ́ṣẹ́ lọ́wọ́ Saheed Òṣùpá, ó lè má kọ́ṣẹ́ lọ́wọ́ Pasuma Àlàbí, ó lè má kọ́ṣẹ́ lọ́wọ́ K1 The Ultimate. Ṣùgbọ́n iṣẹ́ tó kọ́, iṣẹ́ fújì yìí, súnmọ́ àwọn tó tún mọ̀ dáa tó máa ń fọgbọ́n gbé kalẹ̀. Kí n ṣe gbogbo tó dẹ́ni wúrà. Òbésèré ń bẹ nìbàdàn, àwọn ẹ̀ ṣiṣẹ́ ibi èrè. Ìwọ́n náà kò gbìyànjú kó máa kọ́ ẹnì kankan báwọn fans kan ó ba yé ẹ jẹ́. Àwọn kọjú sí sọ̀rọ̀sọ̀rọ̀ pédépédé afẹ́ bàjà tó bá jámù lòdùn ó fẹ́ wó yín o. Wọ́n bá bẹ̀ sí pa ọwọ́ pọ̀ mọ́ ẹ lórí ààrẹ. Ó ṣe sáàpù kan, mo ní mo rántí ìgbà tí kéwàá bákan náà sọ̀sọ̀ fa wàhálà, àárín oṣù 6 ló fi parí ẹ̀. Ní ìpínlẹ̀ tí Oǹdó, olórin ẹ̀mí kan pẹ̀lú àgbà sọ̀sọ̀ kan, wọ́n jọ fa wàhálà ńgbà kan rí. Kó tó parí, àwọn gbé dáàrin ẹgbẹ́ ńgbà náà. Ìyẹn mi pé kò sí ẹni tó microphone àwọn àtẹ̀pẹ́ wà láwọn níbi kan pariwo lásán. Lóòótọ́ Facebook lè sọ ẹ́ pìrìsẹ́ńtà, ṣùgbọ́n àmọ́ bí a ṣe máa sọ ọ̀rọ̀ tó máa jẹ́ bí ìbọn lára ẹ̀wọ̀, pàápàá tẹ́pẹ́ and threatening life. Tó bá wá síbi kan máa ṣe gbá fún bí nǹkan bá fi lè ṣe àgbàlẹ̀tù wàláì, ayé Taye Currency ti ta nìyẹn o. Bí nǹkan kan bá fi lè ṣe tàǹtẹ̀ wẹ̀ ẹ promote àgbàdo kan, ẹ fún àgbàlẹ̀tù ní promotion. Bí nǹkan kan bá fi lè ṣe é yanjú àgbàlẹ̀tù nílùú Ìbàdàn tó wà lákòókò yìí, Taye Currency tẹ̀ ti ta òtún ní problem. Tó yá máa gbàdúrà kékan má ṣe. Bí ó bá lọ sí ilé iṣẹ́, invite ẹ̀, kó rẹ̀ sọ pé with full security òfin kó máa bọ̀, ó kò tó máa ṣe pé kó wá ṣe interview fún ẹ. Tó bá dẹ̀ fẹ́ kó wá lọ sí ilé iṣẹ́ mi kó wọ́n ṣe interview, kó clear rẹ̀, clear rẹ̀. Àwọn èèyàn fi allegation kàn wọ́n, fẹ́ ẹ̀sùn kàn ẹ́. Yóò sọ kì í ṣe court, kì í ṣe ilé ẹjọ́ ní àgbàlẹ̀tù, kì í ṣe ilé ẹjọ́ lórí tẹlifíṣàn àbí rédíò. Bá máa pè yẹn lè máa wà á, ṣùgbọ́n ilé ẹ̀kọ́ ti clear rẹ̀ lọ clear bí ẹ̀kọ́ òun máa débò níta máa bẹ̀ sílẹ̀ lóko. Àwọn ọmọ tó kókò jẹ́ nǹkan kan láwọn gíláàsì tó máa ilẹ̀ lóko. Ó lè sọ pé wọ́n ní onígáǹgì jù ní ibi tó wà nísìn, ibi táwọn tó lọ ẹ tó kó lọ tó sọ burúkú sí ẹ̀yìn, ibi táwọn ọmọ nǹkan táwọn náà ti gbìn síbẹ̀. Ká máa pẹ̀ sóde eré nílùú mi, wọ́n bẹ̀ sí ilẹ̀ lóko, tó bẹ̀ sí sọ ìlú ògùn. Kí ló fẹ́ sọ? It's better kó clear rẹ̀, kó dẹ̀ ṣe àtúnṣe. Taye Currency, bàbá honourable, àwọn èrò yẹ kó mọ̀ pé bàbá honourable o. Tó bá ṣe dáadáa wọn nípa bàbá honourable ó lè pẹ́ tó máa kọrin níṣẹ́ olùkọ́ bẹ̀ sí kọ́ wọn kan ti wá o. Ọ̀gbọ́n orí wà ń kọ́ nílùú Ìbàdàn, òun dà pátá olókùn kọ́ nílùú Ìbàdàn, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tó lè wá bá gbógun fọ́lẹ̀, má pè pàdé ẹ̀ lọ́lẹ̀, má sọ pé àwọn tó kò mọ̀ ẹ́ ṣe wọ́n fi allegation kan lọ kí ara ẹ̀. Èmi ń sọ yóò rọ ẹtú bá mi ṣí ẹ̀ gbogbo àtẹ̀ ẹ̀ ṣépè níta gbé jáde lẹ́yìn ṣépè fágbàrẹ̀ tù ìpẹ̀mọ́ ìjẹ kì í mú ogún. Bí ọ̀gẹ̀dẹ̀ bá ti gbọ́ bẹ́ẹ̀, ara ló fi ń nà adé iṣẹ́ báyìí bá ti ṣẹ́gi báyìí, á fi dìṣọ́ rẹ̀. Òkìtì ọ̀gbọ́n bá ti di ẹrù báyìí, á dìlé ara ẹ̀ ni. Gbogbo bá ti ń ṣépè náà, wọ́n ní gbogbo bá ti gbogbo ẹ̀ bá fèpè fẹ́lẹ́pè, gbogbo ìpètè bá ti ṣẹ́ ẹ̀yin fún alẹ́ máa fọwọ́ ẹ̀ kú. Ìbá aṣọ ọmọ ta ni ọ́, ìbá aṣọ ọmọge ta ni ọ́, èyí kẹ́sì bá ti sọ ń bẹ̀. Ṣùgbọ́n ìbá dá kí Taye Currency lọ clear nǹkan tí Àgbàlẹ̀tù kò ṣe. Yóò bá lè lọ, tí yóò bá lọ sọ́dọ̀ Àgbàlẹ̀tù, kó lọ sórí rédíò àbí kó lọ sí ọ̀dọ̀ àwọn oníṣọ́ pé wọ́n ń ṣe àgbékalẹ̀ lórí Facebook, wọ́n clear ìdọ̀tí ara wọn. Aṣọ funfun tó wọ̀, wọ́n ti da epo sódò ìdé ìdajì.
Ká má lè pọ́n ba gbogbo aṣọ fún náà jẹ́. Táyé Currency, ó kọ́ tó ní kò tí ì tó nǹkan kan o. Ògbó ẹ̀ sì máa tọ́jú lórí rẹ tó bá ti lè ní sùúrù. Bó bá ti ní sùúrù, àfàmì kò gbọ́dọ̀ máa wọ òkùnkùn bẹ́ẹ̀ gbẹ̀yìn o. O sì ní gbàgbé kó gbé ọwọ́ òkú tó náà bímọ tèmi, ògbó ẹ̀ máa tàn sí. Lọ ṣe àtúnṣe, lọ ṣe àtúnṣe. Kí tó wà lọ́kàn tí mo fẹ́ sọ kọjá ilé ìgbọ́n wọn pa àgbàlagbà ní mi ò gbúdọ̀ sọ. Gbogbo àwọn èpè táwọn fans ẹ̀ ń ṣẹ́ ó ti pọ̀ jù. Àwọn tó pé gbọ́ tó pé fans wọ́n fẹ́ bá ẹ̀ láyé jẹ́ ni. Táyé Currency, lọ ṣe àtúnṣe o. Ọlọ́run wà pẹ̀lú ẹ lọ́dọ̀ àgbàlẹ̀tù gbé kẹjọ sọ bó bá tẹ̀lé wá sórí ètò ẹ̀, ẹjọ́ sọ̀rọ̀ lábẹ́ aṣọ wọ́n àwọn ọdún méjì mẹ́ta lọ́lẹ̀ jẹ́ pé wọ́n lè bá ẹ sẹ́tọ̀ tó wà nílẹ̀. Bákan náà, ṣe àtúnṣe. Àrùnṣe Sunday àgbájá gílógún lóko tó mi jẹ́ àrùnṣe tàbí èyí kákọ́ àfọwọ́ pèrèpèrè ọmọdé yìí dọ̀rọ̀ gọmọdù àti náà tẹ̀yà àjọyọ̀ àjọyọ̀. Ẹ bá mi share, ẹ comment, ẹ like, ẹ share, ẹ comment, ẹ like. Àdá fún wa.